Team Titi Marshal or Team Emmanuela?
Wá fi jòyè bàbá rẹ̀ sórí àwọn mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀ àdùfẹ́ wọ́n wá jọ pẹ́ mọ́ ẹ̀ẹ́mọ́ òdòdó jẹ àdùfẹ́ wọ́n pa Akíntọ́lá Akíntọ́lá ọ̀pọ̀ àdùfẹ́ wọ́n pa àjíọ̀dà.
On today's episode of This Life No Balance, láti present videos àti conversation tá fẹ́ bẹ̀rẹ̀ yìí. Team Titi Marshal ní ọ́ ni àbí Team Emmanuela àbí Team Neutral? Hello everyone, you're so much welcome. Life is not balanced at all. Let me say it the way we say it in Pidgin. Life no balance. Never would Emmanuela Ropo have believed that somebody would take her shine. Níjọ́ òkú màmá ẹ̀. In fact, she might not have an inkling that K1 and Fathia have started enjoying themselves again. Ṣé ẹ mọ̀ pé àwọn platform àgbàlagbà la wà, so a lè sọ̀rọ̀ díẹ̀. Ṣé wọn pé àwọn come back tatata yẹn ló máa ń serious. Àwọn kí ló tó ṣe wá ṣe bẹ́ẹ̀ fún mi? Aláàjì kò dẹ̀ yẹ kẹ́ ṣe bẹ́ẹ̀ fún mi. Ìwọ náà, kí ló dé tí mò ń gbọ́ pé òun date ẹlòmíì? Wọn kí mi ò lè fi ẹ́ lẹ̀ ló bá di ta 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 ta. Àmọ́ bóyá ìbejì àbí ìbẹ́ta làdùfẹ́ tún máa bí báyìí, kí gbogbo wọn náà kọ́ lọ́run dá wọn lóhùn. Nǹkan bímọ rẹ̀rẹ̀, property wà. Ọlọ́run dẹ̀ fẹ́ yìí náà lówó àti obìnrin láti lè tọ́jú iye ọmọ tẹ bá bí. But honestly, Emmanuela is in shock. Yes, she's enjoyed the outward appearances of K1's wife so much for the past 2.5 years. And rightly so. But should we say wrongly so? Well, ìwọ tó bá mọ̀ pé èèyàn jẹ́ serial polygamist tó ti bímọ, bá ṣe gbọ́ o, àwọn kan ní Máyégún ti bímọ 23, àwọn kan ní 28, wọn bá jẹ́ 100, Muslim ni wọ́n. Kò sí ẹ̀ṣẹ̀ nínú yẹn. Owó dẹ̀ wà láti fi tọ́ wọn. Kódà tí bàbá bá ti ignore tẹ́lẹ̀ gan, tó bá fẹ́ wá compensate àwọn ìyá wọn pé okay, ọmọ mi tó bá mi tọ́jú yìí, jẹ́ n compensate ẹ, àjẹmọ́nú ló jẹ fún obìnrin náà. Kọ́lọ́run bá wa wo gbogbo àwọn ọmọ wa pọ̀, àtàwọn tí bàbá wọn sá lọ, àtàwọn tí bàbá wọn ò sá lọ. Kọ́lọ́run má jẹ́ àtọrọ jẹ, kọ́lọ́run má jẹ́ àṣe làkàlàkà ká tó tọ́ wọn kó tó jẹ́ èèyàn ní àwùjọ. Ah, Titi, you do this one. There's no, let's leave patronizing. Titi floored Emmanuela on this 8-day Fidel prayer. Àwa mọ̀ ọ́ bóyá máa tún ṣe 40th day o, àbí another party máa ṣẹlẹ̀ tó tún máa wá ṣe kinní o. But eléyìí, kí ló dé? Àwọn ọmọ ọkọ ọ̀dọ̀ Títí, àwọn ìyàwó tó ti lọ míì, tó ti fẹ́ lòmíì gan, tó ti apá nílé ọkọ ẹ̀, ọ̀dọ̀ Títí ni. Àwọn ọ̀rẹ́ Títí gan, wọ́n stand well well, rí synergy. Àwọn ọ̀rẹ́ Manuela bí ẹni pé wọ́n ń toast ẹ̀ ni pé ó yá rẹ́rìn-ín, ó yá ọ̀rẹ́ mi jẹ́ àwọ̀ camera. It's not natural, it's not flowing, it's not flowing. And whoever says we shouldn't praise Titi, what is going on now, you had better just quickly stroll past this video. Because when Emmanuela started reigning 2 years ago, ẹlẹ́dàdì, ẹlẹ́bọ̀bọ̀, olórí Máyégún appraise ẹ o. Torí news tó bá jáde la máa gbé, la máa analyse. She enjoyed it. She basked in the euphoria. She enjoyed the attention. Blogs ń gbé pictures ẹ̀ ń fly. Òun náà step up. So this is the time now things are happening. So we got to blog it. We have to talk about it. Right? But like I always say, mental notes. Be making mental notes. And when people are asking, ah, why people love Titi Marshal like that? The truth of the matter is, ó ní ẹran ìfẹ́ lára. Ẹ jẹ́ ká bára sòótọ́ ọ̀rọ̀. Èèyàn obìnrin gbọ́dọ̀ activate ẹran ìfẹ́ ara ẹ̀. You see some people, you just love them. You can't even explain why. You can't even. Ṣé Ọlọ́run máa ń love you in a way tó yẹ kó máa break protocol for your sake ni? Is Titi a saint? Titi is not a saint, like I always say. Auntie Titi, eh? Eh. Ah, kí lorúkọ wọn yẹn? Ṣaléwá, Aunty Ṣaléwá ní ìyàwó Wàsíù tó bímọ fún Wàsíù. Yes, wọ́n ní ọmọ tó wà láyé tí nǹkan kò dẹ̀ ní ṣe tí Aunty Ṣaléwá bí fún Wàsíù. Ẹ bá mi correct mi tí ò bá ṣe orúkọ wọn, but I think that's her name.
Kí Títí tó fall in love. In fact, kìíní yẹn fa family issues ń gbà yẹn because Titi's mother is a no nonsense mother. Pé kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀, ṣùgbọ́n gbà yẹn tàtàtà ti wọlé. And they've gone through so much. And you see, this thing called love could be very crazy and abnormal sometimes. Honestly. Because like we've emphasized, analyzed, and which even the blind can see, wọ́n ti go through so much. And the synergy tó ní, ẹ lè fi wé now. Tí èèyàn máa fi kú oorun ni. Èèyàn lè fi kú oorun. The two women are successful. The two women have things working for them. But the truth is, àwọn èèyàn ò fọ́ lójú o. Sórí, táwọn èèyàn bá, téèyàn kan bá gba ọkọ èèyàn kan, definitely you'll be in people's not pleasant books. Let me put it like that. So that means that, Emmanuela, you've not done a good job in the last 2 years. I'm not judging you, but I'm saying what it seems like from what we can see from this extended family show of whatever. You didn't do your homework well. You did not. Ìwọ lọ fọ́kọ ni, mo fọ́kọ. And most times, ibi tó máa ń second wives náà bá ní ìsinmi yẹn, tẹ́mi wọn máa ń gbé gbóná yẹn, tó máa fọ́kọ tó ọlọ́mọ ìkíyàn fọ́kọ sínwín. If you think you're getting married just to that man because he loves you, he shows you attention, you're playing. Especially if you are not early love, tí o ṣe pé ẹ̀ṣẹ̀ fẹ́ra yín láàárọ̀ ayé yín. Tẹ̀yìn tó ti láwọn ìyàwó, tó ti láwọn ọmọ. Ẹ́ wàá fẹ́ nǹkan tó ń fẹ́. Àwọn ọmọ ẹ̀ yẹn, wàá try láti be unifying factor. You are coming with your own experience, your baggage of experience. Ṣe rí baggage of experience títí títí ní lọ́dọ̀ Highlander Gbénga? Hmm? It is part of what she's using here. But sórí ìwọ ọkọ kìíní, ọkọ kejì, bí ọkọ kẹta, wọn lọ ti fọkọ mẹ́ta. Ó lè ti bímọ mẹ́ta kọ́ lọ́n bẹ́ẹ̀ wo gbogbo wọn rọ́pò. O ò gbé experience yẹn wọ bíbà yìí. O ò gbé wọ̀ ọ̀rẹ́ ẹ̀, customer ẹ̀, o gbọ́ ọkọ ẹ̀ tán, ọkọ ẹ̀ taari ẹ̀ síta. Woman yóò sọ̀rọ̀ kó bú ẹ. Mọ̀ pé àwọn common friends ń ṣe wọ́nrán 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 gbà yẹn, but yes, she was hurt because she loved her husband so dearly. Ọkọ ẹ̀ padà lọ́ba o. So what is that that you don't have, Rọ́pò, that she went back to Titi? Because when you were enjoying the limelight, Titi was in tears. We don't need the soothsayer to tell us. Titi jó ńgbà yẹn ni. I can imagine the shame, the hurt. Ẹlòmíràn mi ò go through half kìíní yẹn tó máa fi dára yàbá. Àfi àwọn tó wà ń bẹ̀, but go and look at the population. Any woman tó bá rí, middle age woman, woman of marriageable age tó bá wà níbẹ̀ yẹn, tí ò bá jẹ́ drugs ló ṣe, ọ̀rọ̀ ọkùnrin ni ló sọ ọ́ di alágànná. So tóbìnrin ò bá ní support system, tó ní ẹbí tó kátó, wọ́n lówó, wọn lówó, tó máa support ẹ̀ pé, "Okay, this is your trying times, it's okay, face your work and your children," she can lose and she can be utterly depressed for the rest of her life. Ó possible, ó possible. But she was able to dust herself up. Ọmọ túgun ara ẹ̀ fọ̀ pé, "Okay, let me face my children." I follow her on social media just the way I follow Ropo as well. I see when her children go for inter-house sports. I've seen that. When she takes them for dinner, I see that. So she has a good life. She can afford it. Jọ́tọ̀ ìmáa ń sọ ni àwọn obìnrin, ẹ jẹ́ ká hustle o. 2025 yìí, wọ́n dà kó ní five businesses tó ń ṣe tẹ́lẹ̀. Jọ mí mọ́ kébi má bàa pa ẹ́ àtàwọn ọmọ in future, kí inflation má bàa bọ́wọ́ tó wà lọ́wọ́ ẹ̀. Jọ mí mọ́ kó invest so that tó bá ń pe tí ẹ bí ọkọ tó fẹ́ tẹ́lẹ̀, tó bá sọ pé ìyá ìyá ọkọ ẹ kú, o ò ní máa lọ garùn. Wàá wọṣọ gidi sára, wàá lo ẹ̀ṣọ́ tó jiná, wàá wọ àwọn léèsì tó ń ké, skin tó fẹ́ wọ̀ sí gan máa gbaná. Skin lọ́ba tí a bá tẹ̀ tí mọ skin yẹn máa sọ̀rọ̀. Kọ́lọ̀ má jẹ́ kí ìṣẹ́ múyàn lẹ́gbẹ̀ẹ́, kó múyàn bí ẹ̀gbẹ́ iṣu. So Emmanuela, your work in the last 2 years in this family has not really shown. Forget all those actresses tán wá báyà ṣì máa ṣí chapter àwọn yẹn náà tán wá kí yín before this kinní kan kinní kan yìí, àárín wọn lórí stage pẹ̀lú ẹ̀. Olúkálùkù ń fì sẹ́yìn, wọ́n ń sá sẹ́yìn. A máa ṣí chapter wọn yẹn. Àwọn tó jẹ́ kókó lélẹ̀ ìṣọ́ra wa tó máa ṣojú fún, tó máa make up, tó máa yí lórí kinní, tó bá ti pa kámẹ́rà yẹn, ó máa kú wá àti wá ẹ̀. And you don't have your own children living with you.
We've heard for a long time they are with your sister in America, ọmọ mẹ́ta. And at your age, in your 40s, going to your 50s, ọkọ tó fẹ́ K1 ní ṣiṣẹ́ bí ẹni àtìgbà tó ti wed ẹ, week tó wed ẹ báyìí tí wọ́n ń ṣiṣẹ́ lọ, mo ní, "Ah, bàbá yìí kọ́ ló ṣe wed ní lájọ́ Saturday ni." Bàbá ń faṣẹ́ lọ ni. Bàbá ò dẹ̀ fiṣẹ́ wọn ṣeré, kò dẹ̀ lè fiṣẹ́ ẹ̀ ṣeré. So you will just find out that you're lonely, married and lonely. O ò lè pa àwọn ìyá ọkọ, o ò lè pa àwọn family ọkọ ẹ, o ò lè pa àwọn ọmọ ọkọ ẹ, àwọn ọmọ tiẹ̀ náà ò sí lọ́dọ̀ ẹ. Ah, Rọ́pò, go and think about it o. After the party nsẹ, olúkálùkù á nu make up ẹ, ẹ padà sí normal. How do you feel? Because that K1 you see now, he has tasted how it is to have his women together, both ex and the one that came back. It's a plus to him. Ṣe rò pé he doesn't like this happening? Oh, baba love ẹ̀ dákú. Ṣe rò pé bàbá ń ṣeré nígbà tí wọ́n pé ẹ̀yin ìyàwó kẹ́ bá wọn jó lẹ́gbẹ̀ẹ́ ara yín ni? Bàbá mọ nǹkan tó ń ṣe pé jẹ́ ń fèsì àwọn ọmọ mi, èyí tó bá wù yín kó máa ṣe bó ṣe wù ú kiri. Ìpàdé dalẹ́ tó bá kan tọ́ọ̀nù yín. Kò sí nǹkan tí K1 fẹ́ gbé wá ń sìn Àfátì àti ready. In fact, tó bá tún fẹ́ lòmíì lè rọ́pò ń sìn Àfátì àní, "Yes, it's okay, oh yeah, keep coming." Àti rí the worst, so let it come. So ìwọ fẹ́ máa ṣe ẹ̀lẹ́ daddy, ẹ̀lẹ́ bọ̀bọ̀ at what age? At 40 something years? Are you joking? Are you joking? Beautiful woman. Beauty is good, and both of you are beautiful with your own different standards of beauty. But you know what? Ìwà gangan lẹ́wà. Ìwà ní kíni ẹwà. Ṣọlá obìnrin mi, kódà kójú ẹ̀ dàbí monkey, Kára ẹ̀ dàbí ìpẹ́ ẹja. Tó bá níwà tó ní inú tó dáa, wàláì, ó máa máa pààyàn bí ọtí ni. Everybody will gravitate towards that woman. How much more? So all your ẹlẹ́bọ̀bọ̀, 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 kíní kan, yeah, appreciate your husband, praise him. He didn't celebrate you this January 1st on your birthday now. He didn't. Even Dami didn't celebrate you. At that point, I knew something was going on. Tàbá sọ wá ní àwọn blogger náà ló ń rí kíní kan kíní kan. So for this one, Titi floored her big time. But like I always say, it's not over until it's totally over. Your body language was showing that you were threatened. Kò tí ń ṣe bí olórin yẹn, Ọlọ́run jẹ́ kó make heaven. Tó ń sà ẹ́ lọ́wọ́ báyìí, ó dẹ̀ switch sí Títí bí Títí ṣe ń bọ̀ lọ́ọ̀kan pẹ̀lú àwọn goons ẹ̀. Tí Dami ti fún ní sign iwájú pé ọmọ ó yá, switch. Even Emanuela did not even climb on the stage. Watch the video very well. We have it on our channel here for those of you that have not watched it. She just stood down the stage with àwọn olórí lẹ́gbẹ̀ẹ́. Àwọn olórí gan bọ́yìí dó sún few minutes báyìí, wọ́n kàn ọ̀gẹ̀, wọ́n dẹ̀ lọ. Àwọn tó wá jọ, àwọn kan tó jọ mọ́ aṣọ kan báyìí ló wá dó sẹ́gbẹ̀ẹ́. Àwọn olórí gan ò feel vibe ẹ̀. Like one of my commenters said, the vibe was not vibing. Wà ló lórí Sekinat lẹ́gbẹ̀ẹ́, wà ló lórí Mariam Oniru lẹ́gbẹ̀ẹ́, ibẹ̀ ò ní máa ṣe pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀. Ah, àwọn yẹn gan ló ń pè ní party. Rọ́pò, ó dà pé ó ṣe new sí party. Ọmọ Ẹ̀gbá nìwọ náà nà. Bẹ́ẹ̀ mi náà ṣe alẹ́gbàá lọ́tún, alẹ́gbàá ní Èkó ló sì ni. So èèyàn máa ń pick wá pick ni. So when it comes to society, ah, wọ́n máa ń learn kínní ni bó jẹ́ kó gba lesson teacher, take it. Take it and learn. But you cannot win on that side alone. Because right now, bàbá ti bẹ̀rẹ̀ sí ní wà re-intoxicated again. Tó ìbò yẹn bá wà, ẹ permit mi mọ̀ bóyá wà ní dictionary. With his children. And ó ti fàyè gba Títí big time. Tán lè wọ sẹ́yìn, tán ní kí Títí jókòó síwájú. Are you kidding me? Ọmọ mẹ́ta. Obìnrin tí ò drag ẹ̀, obìnrin tí ò gbégbó lẹ̀ online, obìnrin tí ò sọ pé kinní kan ni. Tí bàbá jẹjú ẹ̀ ńgbà yẹn tó dẹ̀ sì dúró sáàyè ara ẹ̀. Mọ̀ pé love yẹn máa yí bàbá yẹn lórí ni pé, ah, ìwọ ọmọbìnrin, obìnrin ni ẹ́. Tó bá sì wà nílé ọkọ tẹ́ ẹ̀ tí ìjà, tí ìjà kan ò tí ì ṣẹlẹ̀ tó máa mi ẹ̀mí ẹ̀ gbìgbìgbìgbìgbì. Kó wá rí reaction partner ẹ̀, ẹ̀ tí go through life. Tẹ́ bá jọ go through the fire, tẹ́ dẹ̀ standing fúnra yín pé mo mọ̀ pé ó kàn ń ṣeré arúgbó ni, it's okay, you keep your cool. Torí ẹ bá wálẹ̀, you have him or her forever. Because somebody must play mature than the other person. And when it comes to maturity, Emanuela, Títí floor ẹ, ó floor ẹ gan-an. When it comes to ìwà, ó ti floor ẹ o. Táwọn commenters yẹn bá ń tàn ẹ́, they are just lying. Ẹsẹ̀ ń gbọ̀n nu lé yẹn gidi. My darling, because the way Dami has galvanized her younger siblings now, Tọ́ bá tí wọ́n bá tún ṣí orí wọlé, there's another video tí máa tún share pẹ̀lú yín. A máa ṣí láyọ̀ ẹsẹsẹ ni níbi tí Yínká Ayéfẹ́lẹ́ ti lọ kí Alhaji, bóyá àárọ̀ ọjọ́ yẹn ni o, bóyá a day before ni, bóyá after ni, I don't know, but they were in the house. Bàbá line up àwọn ọmọ ẹ̀ jáde báyìí, ìyẹn K1. Ó ní kó máa kí Ayéfẹ́lẹ́, ó dẹ̀ introduce wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan báyìí. He was so happy. Bàbá ti wò pé láàrin igbó lára gbogbo ẹ̀yin ìyàwó mi, mo ti jèrè ọmọ. Bàbá doesn't want to be lonely again. He needs his children. So Rọ́pò, go and work on you having your own child. I don't know bóyá o ti dé menopause, so you're in your 40s, it could be ó sì lè máa ṣe ségesège. But tó o bá wá, tọ́lọ́run bá wá yọ̀ǹda ọmọ fún ẹ, o kì í ṣàgàn. Ní ìfẹ́, lọ lóyún ìfẹ́ sínú. Lọ ní oyún ìfẹ́, because if you don't have it inside, you cannot bring it out. Titi has character, and that's why it overflowed everywhere. Everywhere scatter. Titi has maturity, and that is what is flowing everywhere, that people are so madly in love with her. So Rọ́pò, àgbà ò kọ́gbọ́n. Put your pen to paper. Cry if you have to cry in the corner of your room. Every woman goes through that period. Yes, that you have to reflect. Tún wà ara ẹ ṣe kó má bàa dáyé ṣe. You don't have your children with you. Come on. And your husband as he is now, right now, oh, ní control over Wasiu. Bàbá, ṣé bàbá gbádùn dé gbogbo bẹ̀yẹn ni? Bàbá is ready to be with his children. Yeah, so Titi, Rọ́pò, please stand up and stand tall and do the needful.